Káàbọ̀ gbogbo ẹ̀yin ará àti ọ̀rẹ́, gbogbo ẹ̀yin olùgbọ́ wa lónìí. A dúpẹ́ wípé ẹ tún wà ní ìkàlẹ̀ fún àkọ́tún ètò GCK ojoojúmọ́.
Tí Jésù bá dé bá ọ lálejò lónìí, kì í ṣe síkú o. Tí o bá bá Jésù pàdé bí ọba, tí ó bá ọ sọ̀rọ̀ wípé, ọ̀rẹ́, béèrè ohun tí o bá fẹ́. Dúró ná. Kí ló béèrè? Ó yá dúdúdú kó tó béèrè ìbéèrè rẹ. Bi ara rẹ léèrè, irú ipò wo ni yóò bá ọkàn rẹ? Ṣé ọkàn líle ni? Àbí tolórí kunkun, ẹlẹ̀tàn tàbí ti aláìgbọ́ràn? Àbí ó jẹ́ ẹni tí ń gbọ́ràn tí ó sì ń tẹ̀lé bí àgùntàn rẹ̀? Lónìí, Ọ̀mọ̀wé Kúmúyì yóò kọ́ wa bí a ṣe lè tẹ̀lé Jésù tọkàntọkàn.
Ẹ jẹ́ kí a wá sínú Máàkù orí 8, a sì ń wò láti ẹsẹ̀ 34, 34. Ó ní, ó sì pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀, ó pè wọ́n, ó pè gbogbo ẹni tó bá sì wá, kò ní sọ pé ìwọ padà, mi irú rẹ kọ́, n ò sí lára àwọn tí mò ń pè. Ìwọ padà, ẹ̀ṣẹ̀ rẹ ti pọ̀ jù, n ò lè pè ọ́ sọ́dọ̀ ara mi. Èrèdí tó fi jí olùgbàlà fún ẹlẹ́ṣẹ̀ láti tọ̀ wá, fún àwọn tí a kọ̀ sílẹ̀ láti wá sọ́dọ̀ rẹ̀, fún àwọn tí kò rí bá ti ṣe láti wá sọ́dọ̀ rẹ̀. Ó ti pè ọ́. Mo ní ó ti pè ọ́ sí ọ̀dọ̀ ara rẹ̀. Ìgbàlà wà níbẹ̀ sí ọ̀dọ̀ ara rẹ̀. Ayọ̀ wà níbẹ̀ sí ọ̀dọ̀ ara rẹ̀. Ìtúsílẹ̀ wà níbẹ̀ sí ọ̀dọ̀ ara rẹ̀. Bí o sì ṣe dáhùn sí ìpè náà tó sọ wípé mo dé, mo sì dúró pẹ̀lú rẹ, o kò ní rí bákan náà mọ́. Àmì yẹn lọ sílẹ̀. Ó sì pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn, àwọn ọmọ ẹ̀yìn, àwọn wo nìyí? Ọmọ ẹ̀yìn ó ní ẹni tí ń tẹ̀lé ni lẹ́yìn. Ọmọ ẹ̀yìn ó ní ẹni tí ń tẹ̀lé ni lẹ́yìn. Olúwa pè wá, ó sì mọ̀ wípé a wá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹrù wúwo, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdálẹ́bi, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bi. Ó wá pè wá kó bà lè dáríjì wá. Ìdáríjì bó ṣe ń tẹ̀lé, ó fi ẹ̀bi rẹ sílẹ̀, ó fi ìdálẹ́bi rẹ sílẹ̀. Ó fẹ́ kí o jẹ́ ọmọ ẹ̀yìn ẹni tí ń tẹ̀lé lẹ́yìn. Adáríjì ọ́, ó sì ń tẹ̀lé. Ó di òmìnira kúrò lọ́wọ́ tàtẹ̀yìn wá láti tẹ̀lé ọmọ àlàáfíà. Ìtàn àtẹ̀yìnwá ayé wa ó ti jẹ́ èyí tí a ti parun tó díbàjẹ́. Ó jẹ́ èyí tó ní àbàwọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a ò tiẹ̀ lè fẹnu wa sọ jáde mọ́ lónìí níta gbangba. Ṣùgbọ́n Olúwa wí pé fi gbogbo yẹn sílẹ̀, àti dárí ìṣe rẹ̀ àtẹ̀yìnwá jì ọ́. Mi ò gbọ́ àmì rẹ. Bákan náà, ó wá sọ ọ́ di òmìnira kúrò nínú àtẹ̀yìnwá láti tẹ̀lé ọmọ aládé ìyè, ọmọ aládé àlàáfíà àti agbára tí kò ní kùnà nínú ayé rẹ. Bákan náà o wá ń tẹ̀lé ọ̀tun láti kọ ògbólógbòó sílẹ̀. Ẹ mọ̀ bí o bá ní ìgbé ayé àtẹ̀yìnwá tó sì ń ṣàkóso ẹ, tí ó sì tún lẹ̀ mọ́ tímọ́tímọ́, tó sì tún so papọ̀ pẹ̀lú rẹ, ó tẹ̀lé Kristi. Nígbà tí o bá tẹ̀lé, wàá fi ìgbé ayé ògbólógbòó sílẹ̀, wàá wá tẹ̀lé ọ̀tun, wàá kọ ìgbé ayé òfo sílẹ̀. Kó o tó mọ Kristi, ìgbé ayé rẹ ó jẹ́ èyí tó jọ òfìfo. Nígbà tó bá dẹ̀ gbọ́ tí ẹnìkan bá pariwo tàbọ̀ fáfọ́n fèrè ara rẹ̀, àgbá òfìfo òun ló sì máa ń pariwo jù. Ìgbé ayé rẹ ó jófo tẹ́lẹ̀. Olúwa wa ń béèrè lọ́wọ́ rẹ wípé láti jẹ́ ọmọ ẹ̀yìn, o gbọ́dọ̀ kọ òfo sẹ́lẹ̀ kí kó o wá tẹ̀lé ẹni tí ó ní ẹ̀kúnrẹ́rẹ́.
Wàá tẹ̀lé pẹ̀lú ìgbàgbọ́, wàá tẹ̀lé sínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, wàá tẹ̀lé nípa oore ọ̀fẹ́, wàá tẹ̀lé sínú ìwà bí Ọlọ́run àti ògo, wàá òun tẹ̀lé lójoojúmọ́ lọ sí ọjọ́ àyànmọ́ tó dára. Ọmọ ẹ̀yìn nìyí, ọmọ ẹ̀yìn lẹni tó ń tẹ̀lé Olúwa ní ṣísẹ̀ntẹ̀lé, ní ṣiṣẹ́ kọ̀ọ̀kan, ní ọjọ́ kan sí ọjọ́ kan, ìṣe kan sínú ìṣe mìíràn, ó ń tẹ̀lé Olúwa. Bí ó bá wá ti di ọmọ ẹ̀yìn nípasẹ̀ ìràpadà tí ó ti ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀ yìí, àní lónìí tó ṣẹlẹ̀ nínú ayé rẹ lónìí, wàá wá mọ̀ tẹ̀lé lọ sí ibi àyànmọ́ rẹ. Àyànmọ́ tó dára ń dúró dì ọ́, ọjọ́ iwájú tó dára ń dúró dì ọ́, agbára ń dúró dì ọ́, òpin tó lógo ó ń dúró dì ọ́ lórúkọ Jésù.
Kì í ṣe wípé kí a jẹ́ Kìrìsìtẹ́nì nìkan ni Ọlọ́run ń wá o. Ó nífẹ̀ẹ́ sí irú ipò tí ọkàn wa wà. Ó fẹ́ fún ọ ní ogún ayérayé, ṣùgbọ́n kí o tó ṣe eléyìí, ọkàn rẹ gbọ́dọ̀ wà ní àìlábàwọ́n, kí ó sì ní ìbáṣepọ̀ pípé pẹ̀lú rẹ̀. Irú ipò wo ni ọkàn rẹ wà lónìí?
Olúwa ó ṣetán láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá jìn ọ́. Yóò fún ọ ní ìdáríjìn, yóò fún ọ ní ìgbàlà, nítorí pé Kristi ó ní olùgbàlà. Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà, la ó gbàlà. Bákan náà, bí o bá ṣàìsàn, mo bẹ́ ẹ yọ̀, torí pé lónìí yìí ọjọ́ ìwòsàn rẹ ni. Tẹ orí rẹ ba tí o sì di ojú rẹ. Tẹ orí rẹ ba tí o sì di ojú rẹ. Bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni a kò lè ṣaláì gbé ọmọ èèyàn sókè, Jésù Kristi, wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fẹ́ ìwọ tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Tẹ orí rẹ ba kó o sì di ojú rẹ. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dárí nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira. Ó fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ. Ibikíbi tó bá wà, òun fẹ́ ìdáríjì yìí, òun fẹ́ ìyè àìnípẹ̀kun yìí, òun fẹ́ ìgbàlà yìí. Ibikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kò ní Olúwa, mo wà níbí, mo jẹ́ tìrẹ, mo ń pòǹgbẹ fún un, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Òun fi hàn fún Olúwa pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn àti ìrẹ̀lẹ̀ pé Olúwa, mo wá, Olúwa, mo wá. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀, kọ́lọ́n kó bùkún fún yín. Olúwa, mo wá, Olúwa, mo wá. Lónìí yìí mo fẹ́ yanjú ìṣòro ìdálẹ́bi tí ẹ̀bi ẹ̀ṣẹ̀ yìí, mo sì fẹ́ kí o mú gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé mi, kó o sì sọ mí di òmìnira báyìí. Ọ̀nà tó lọ sókè òun lọ̀nà tó gbà láti tún sọ̀kalẹ̀. Wàá tẹ̀lé ọ̀nà kan náà bí wọ́n ṣe máa ń sọ, Olúwa, èmi ti ṣẹ̀. Sọ fún Olúwa, mo tọrọ àforíjìn fún àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá. Mo tọrọ àforíjìn fún ìwà ìgbé ayé aláìlófin tí mo ti gbé. Olúwa, mo tọrọ àforíjìn. N kò ní bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Tú gbogbo rẹ̀ jáde síwájú rẹ̀, yóò gbọ́ ọ́ là. Sọ pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbàgbọ́ pé a ti dáríjì mí. Yóò fún ọ ní àlàáfíà náà ọkàn, yóò fún ọ ní ayọ̀ ìgbàlà, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, bàbá onífẹ̀ẹ́, bàbá aláàánú, ẹ sọ wípé ó fi àánú hàn fún olúkúlùkù ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò kọ̀ sílẹ̀, kì yóò tánù. Olúwa, mo gbàdúrà pé gbogbo àwọn tó ti wá wọ̀nyí, ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sẹ́yìn, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn ẹ parẹ́. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira, Pé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn wá sí inú ayé wọn. Ojúlówó ìrí ìgbàlà látọ̀dọ̀ yín kó sàn wá sí inú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan nísinsìnyí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Ó ti di ṣíṣe. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Sọ wípé a ti dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jìn mí. Ó ti nígbàlà. Sọ pé mo ti nígbàlà. Ó ti di fífẹsẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Olúwa wípé yóò sì ṣe báyìí, ó sì wá sí ìṣe. Ìwòsàn yóò sì wá sí ìṣe. Iṣẹ́ ìyanu yóò sì wá sí ìṣe. Ìdáǹdè yóò sì wá sí ìṣe. Nígbà tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn, ó ti wá sí ìṣe. Ojú rẹ tó fọ́ yóò là, yóò ríran. Etí tó di yóò gbọ́ràn. Bó o bá wà lórí kẹ̀kẹ́ ìyarọ lẹ́yìn àdúrà yìí, kó o ju gbogbo igi tó fi ń rìn sọnù, kó o dìde ní orúkọ Olúwa, wàá bẹ̀rẹ̀ sí í rìn. Bó o bá ní àwọn irin tá a ti fi di ẹsẹ̀ rẹ tàbí oníbàtà tó ga jù kan lọ́tọ́ pé ẹsẹ̀ rẹ kan kúrò sí kejì, lẹ́yìn àdúrà yìí, bọ́ bàtà yẹn kúrò, gbogbo rẹ̀ yóò bára wọn dọ́gba. Kánsà yóò pòórá. Gbogbo àìsàn káìsàn yóò di mímú kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Yóò sì ṣe. Níbo ló wà? Yóò sì ṣe. Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, olúkúlùkù nísinsìnyí yóò gba ìwòsàn wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ lórúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ láti òkè wá fún olúkúlùkù báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́ là, kó bẹ̀rẹ̀ sí ríran. Arọ dìde, bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tó ní irin tá a ti fi dè mọ́ ẹsẹ̀ wọn tàbí àlébùkálébù, ọwọ́ Ọlọ́run kàn yín nísinsìnyí. Rìn dáradára, dúró déédéé ní orúkọ Jésù. Odi àti adété, gba iṣẹ́ ìyanu ìgbọ́ràn àti ìsọ̀rọ̀. Olúwa, mo gbàdúrà pé iṣẹ́ ìyanu kí iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nílò, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ kó wà ní ibi gbogbo níbí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe. Ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti wá sí ìṣe. Ó ti wá sí ìṣe. Ó ní ẹnikẹ́ni tó fọ́jú níbẹ̀ yẹn, yẹ̀ wọ́n wò, wọ́n lè ríran. Adetí odi, yẹ̀ wọ́n wò báyìí, wọ́n lè gbọ́ràn, wọ́n sì lè bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Tó o bá jẹ́ arọ, ju igi yẹn sílẹ̀, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Tó o bá ní àwọn irin tí wọ́n ti fi dè mọ́ ẹsẹ̀ rẹ láti lè mú kó dúró, tú wọn sílẹ̀ kó bẹ̀rẹ̀ sí rìn. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀, kánsà ti gba ìwòsàn, gbogbo àwọn ìṣòro yẹn ti di mímú kúrò. Mọ́ yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
Ẹ ṣeun ṣeun wípé ẹ jára GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ìbùkún gbà bí àwa náà ti rí gbà. A sì ń fẹ́ sọ fún yín wípé ẹ tẹ̀síwájú nínú títẹ́tí sí àwọn ọlọ́kanjọ̀kan GCK lójoojúmọ́ bó ti wà sórí afẹ́fẹ́. A sì sọ bákan náà wípé ẹ jẹ́ kí dídí ọ̀run kó jẹ yín lógún, kó jẹ́ àkọlé kan yín, kẹ̀sì ní àǹfààní eléyìí láti darapọ̀ pẹ̀lú àwọn ìjọ tó gba Bíbélì gbọ́. Bí ẹ ti ń ṣe eléyìí, ọba ọ̀run á bùkún fún yín. A sì ń sọ fún yín wípé lórí ẹ̀rọ ayélujára wa, www.dclm.org/connect. Àǹfààní máa ń wà láti lè dàgbàsókè, láti gba àwọn ìtọ́ni, láti gba àwọn ìkọ́ni, àti fún ìwọ gan pàápàá láti fi ẹ̀bẹ̀ àdúrà rẹ ṣọwọ́ bó ti ń ṣe eléyìí. Ó dá mi lójú wípé ọba ọ̀run á gbọ́ àdúrà rẹ. Ẹ ṣeun púpọ̀.